Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọlọ́run ò ní gbàgbé wa. Ọlọ́run ọba tó ní ọjọ́ òní kò ní gbàgbé wa. But sometimes àwọn èèyàn mọ̀ pé gratitude is a sort of prayer. Òun rán Ọlọ́run létí ni, because a máa máa gbàdúrà pé a fẹ́ kọ́ Ọlọ́run ṣe nǹkan fún wa, but tó bá ṣe, a máa nígbàgbé láti sọ pé, "Thank you, God." Ọlọ́run ò gbàgbé. Dẹ̀gbà míì tá a bá sọ pé kọ́lọ́run ṣe nǹkan fún wa, tó bá mọ̀ pé nǹkan yẹn kò ní pè wá, kò ní ṣe. Ìgbà míì máa delay nǹkan tó fẹ́ ṣe fún wa yẹn, because delayed ìgbà míì kì í ṣe no. Ó máa ṣe nígbà tó máa yẹ wá. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ni pé saying thank you. I don't know why it's so difficult for people to say thank you. I don't know why. Because ẹni tó dúpẹ́ oore àná ni á rí mi gbà. I don't know why some people, it's so difficult for them to say thank you. Please, we are going to 2026. Learn how to say thank you. Even in your room, practice it. Má jẹ́ kí ego ẹ ó bọ́ sí ẹ ní ọkàn pé ò lọ sọ pé mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ, number one. Then dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, because Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ṣoore fún wa, ó máa rán èèyàn sí wa ni. But when somebody do anything for you, kì í ṣe ìwọ nìkan ló ń ṣe nǹkan yẹn fún. Learn how to say thank you. Learn how to appreciate, because I thank my dad, I thank my mom for instilling that value in us. Kí o mọ̀ọ́re. My dad especially, my dad, my mom, they always tell us, my dad especially, wọ́n máa fi sọ̀rọ̀ fún wa kékeré. Má pa oore téèyàn bá ṣe fún, má pa mọ́ra. Even to the extent I always see my mom ní kékeré, tí bàbá mi bá ṣe nǹkan fún wa, my mom will go to my dad, "Bàbá Bèjì, ẹ ṣé," because that's what she calls him then. A tún béèrè lọ́wọ́ wa pé, "Yomi, ṣe ti lọ dúpẹ́ lọ́wọ́ bàbá yín?" That's why nowadays I say thank you to my husband. Bí wọ́n mú àwọn counterparts mi míì tó yẹ pé àwọn ọkọ wọn ò ṣe anything fún wọn. So I'm not going to take my husband for granted nítorí ó jẹ́ ọkọ mi, mi ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀. I say thank you to my husband. A ní Yomi ò wà pa. I say thank you to my parents. Gbà tí bàbá mi wà láàyè, even kó má fún mi nìkan, kó ṣàdúrà fún mi, màá ní, "Bàbá mi, ẹ ṣé." My mom likewise. I say thank you to my friends, àwọn ọ̀rẹ́ mi. Mo ń sọ thank you fáwọn ẹbí mi. Kò bá jẹ́ minute thing lọ ṣe fún mi. Mo ń dúpẹ́ láwọ́ àwọn ọmọ mi. Mo ń dúpẹ́ láwọ́ àwọn tá a jọ ń ṣiṣẹ́. Mo ń dúpẹ́ láwọ́ àwọn ẹbí mi tó ń ṣe nǹkan fún mi. My patients, tí máa lọ rí wọn, tó bá ṣe nǹkan fún mi, máa ń dúpẹ́. I just love to say thank you. I just love it. Please learn how to say thank you. Mo máa ń wo àwọn èèyàn nowadays, you do things for them, wọ́n á fojú yẹpẹrẹ wò ó. Please stop doing that, because when you say thank you to people, it's a prayer. Ọlọ́run á rántí ìwọ náà, ìwọ náà á lọ ṣe nǹkan fẹ́ lómi. Nobody owes anybody anything. That's all I'm going to say today. Learn how to appreciate people. Kò bá tiẹ̀ jẹ́ pé o lọ sí store ni wọ́n di ilẹ̀kùn mú fún ẹ, just say thank you to them. Ẹlòmíì, omi ló máa fún ẹlòmíì, lemon ẹyọ kan ló lágbára. Say thank you to them. Òun rán Ọlọ́run létí ni pé kó má gbàgbé ìwọ náà. That's all I'm going to say. Ẹlòmíì náà gbóhùn tí mo sọ yìí náà kò ní sọ thank you, but àwọn kan tí wọ́n ní ọpọlọ, tí wọ́n ní làákàyè, wọ́n mọ̀ pé nǹkan tí.
Tí mo sọ yẹn ó dáa, they will do it. Learn how to say thank you, irregardless of anybody: your husband, your wife, your children, your parents, your friends, family members, your co-workers, your neighbors, strangers. Just say thank you in just two words: thank you. Ọlọ́run ní mú gbogbo wa o, kò ní dẹ̀ fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.